Anything bá ṣe mí, Kán bá mi so kán bá so pásítọ̀ yẹn mú, torí evidence dey.
Mo ti follow ẹ. Eléyìí lórí eléyìí we are together.
Why you dey ask for her phone password? Why tẹ fi béèrè fún phone password wọn?
Ó ti lọ private account yẹn. Ó ti lọ
Èmi ti mọ Tọ́pẹ́ láti I've not Tọ́pẹ́ since 2022.
Ó ti lọ private account ẹ̀. Account is private.
Wọn ló ń type, kò dá mi náà. Wọ́n ní reply, wọ́n pè é, mo pè é mínímù àkọsẹ̀ gbé kọ́ yẹn pé lóòótọ́ ló kú. Mo ní he post ní seven, mo ní àwọn rush ẹ̀ lọ hospital, pé inú mọ́tò kan ló ti type Ògo Tuntun gbà táwọn rush ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ló ti kọ Ògo Tuntun ní status. Ah, ẹlẹ́dàá ọ̀run wáyé o, kí ni gbogbo agbọ́n wá ṣe ní ayé ìgan? Mi ò mọ̀. Ẹ wo yóò go through a lot, àwọn yóò mọ̀ pé yóò go through a lot ní aṣọ ló bò ó. Ah. Kí wàá ní gbogbo ayé gangan? I don't even know. I don't know. You sleep and wake up inside fear every blessed day. God, kí ló dé? Kí ló dé o? Lady yìí náà hustle, so struggle fún life ẹ̀ títí títí ni. Wà ìwọ lọ́wọ́ ẹlẹ́dàá tó pé oṣù ọba wáyé. God. Ah, òkú sunkún òkú o, akáwọ́ lérí sunkún ara wọn wà láìtàláì. Wọ́n lọ kó ṣàánú, wọ́n lọ kó ṣàánú. I don't know.
Ilé máa kọjú torí pé gbogbo àgbẹ̀ pátápátá là ń bọ̀. Kò sẹ́ni tí ń bẹ láyé tí ò ní padà kú. Òkú sunkún òkú, akáwọ́lérí ló ń sunkún ara wọn. Kí la fi máa kíra wa káàbọ̀ sórí ìkànnì Just Last TV. Báyìí pé ìgbà àkọ́kọ́ tuntun leléyìí tẹ́yin máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ bá subscribe sí ẹgbẹ́ rẹ̀, wọ́n ẹ̀rọ mẹ́kọ̀ọ́ kan níbẹ̀, bá wa tẹ̀ ẹ láǹfààní láti máa wo ìkànnì yìí ní gbogbo ìgbà táwọn ètò wa tó bá ti ń jáde. Benjamin Olúwaṣẹ́gun Olúwapamílẹ́rìn òun lorúkọ mi. Kò jẹ́ tuntun mọ́ wípé eléré orí ìtàgé ni tí gbogbo wa mọ̀ sí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ló jẹ́ Ọlọ́run nípè ní ìwòyí àná, tó fi wá di pé oríṣiríṣi awuyewuye ló ti ń lọ lọ́tùn àti lósì. Arábìnrin tiẹ̀ fìgbà kan sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ìgbà tóun bá ti lọ bá eléré orí ìtàgé bíi tòun náà tí gbogbo wa mọ̀ sí Folúkẹ́ Dáramọ́lá wípé òun nílò ìrànwọ́, bó tilẹ̀ wù kí arábìnrin náà gbé síta tó pé Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ńkọ́, ó nílò ìrànwọ́, kò ní sẹ́ni kankan tí ń dá wọn lóhùn wípé àwọn kì í rówó tó pọ̀ láti lè ṣe ìwòsàn yìí. Kí láìsàn tó ń ṣe arábìnrin náà? Àìsàn yìí ni gbogbo wa mọ̀ sí kánsà. Òun ló ń bá arábìnrin náà fa wàhálà tó fi wá di wípé wọ́n ní arábìnrin náà kò gbọdọ̀ bímọ fún odidi ọdún 5, wípé gbogbo oyún tí arábìnrin náà bá ní ńkọ́ lásìkò tí ó ṣalábàápàdé àrùn jẹjẹrẹ yìí, wípé ọmọ tí arábìnrin náà bá bí òkú òun ni yóò fara pa nínú àìsàn náà. Àmọ́ kì í dùn lẹ́nu mi. Fọ́nrán ibi tí arábìnrin náà ti sọ ọ̀rọ̀ náà òun leléyìí. Ká tó máa tẹ̀síwájú ní kíákíá, ẹ jẹ́ ká lọ gbọ́ ohun tí arábìnrin náà tó sọ.
2023 yẹn, ah, mo ti wò pé ó ti sú mi torí iṣẹ́ ò wà, kò pè mí síṣẹ́, kò sí nǹkan kan, àti jẹ ó le, àti mu ó le. Mo rò pé, ah, as in, mo tiẹ̀ tí ń rò pin pé, ah, ó ti sú mi, mo pé mo ò ṣe mọ́, like mo tiẹ̀ fẹ́ wà láyé mọ́ gan.
Ìṣẹ̀lẹ̀ jẹjẹrẹ ó mú yín ní apá àbíkọ́ tó ìfẹ́ sọ tó lórí kí ńlá wà.
Bẹ́ẹ̀ni.
Bó ló ṣe wáyé?
Ọlọ́run, tó bá jẹ́ wípé mo ní kinní yìí, mo máa para mi. Mo ò dẹ̀ ní lè bímọ for the next 5 years, pé torí mo máa lo oògùn, pé oògùn yẹn kẹ̀dẹ̀rẹ̀ kò ń ṣe oògùn tẹ́ wípé ó lè affect, bá lọ lóyún nínú time, ó máa affect ọmọ, pé so tí bá ti ń lo medication yẹn, mi ò lè lóyún o débi tí fẹ́ bímọ ní 5 years, until after 5 mo ṣe báyìí. Ha, àti Folúkẹ́ sọ fún mi, Folúkẹ́ ní Tọ́pẹ́, àwọn èèyàn tọ̀nà, àwọn èèyàn ṣe nǹkan kan, wọn ò rójú ẹ̀. Mo ṣe báyìí, ha, mo ṣáà pe grandpa mi, àwọn ẹni tá a fẹ́ pè tẹ́lẹ̀, Wo ní apá kan torí mo gbọ́dọ̀ dé hospital. Lọ́ọ́ ti fún mi ní date tí màá ṣe, kò dẹ̀ tí ì sówó. Mo bá pe grandpa, mo ní, "Grandpa, ẹ wò nǹkan báyìí o, nǹkan báyìí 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 o, báyìí." Grandpa mi ní pé ha, tí mo dẹ̀ ń gbàdúrà pé kí kankan má ṣe gbogbo ẹ̀yin ọmọ ọmọ mi, kí Kan tó bá dégbà kan wà tí mo ti ro burúkú sí Ọlọ́run dáríjì mi, torí mi ò ever rórí, mi ò ní kí téèyàn kan bàjẹ́, tí mo ṣe máa ṣe oríire, tí mo ṣe máa là, tí máa wà òkè, tí máa lọ́kọ, tí máa bímọ, tẹ́bí tí máa lọ sí mi ni mo fẹ́ lówó bíi Dangote o.
lọ́wọ́ mi. Ẹni tẹ́ ń fẹ́ lásìkò ìgbà yẹn ń kọ́? Ṣé kò sí boyfriend, kò sí man, kò sí fiancé?
Èmi ò lẹ́ni tí mò ń fẹ́ lásìkò gbà yẹn.
Rárá.
But time àsìkò gbà yẹn náà ni mo pàdé ẹni tí mò ń fẹ́, tí mo dẹ̀ ṣe ń fẹ́ dì sí.
Báyìí ń sìn.
Bẹ́ẹ̀.
Ok, lásìkò gbogbo yẹn?
Bẹ́ẹ̀ ni, àsìkò time yẹn ni mo pàdé ẹni tí mò ń fẹ́.
Ó sì mọ̀ pé nǹkan báyìí báyìí náà ń wí àtàwọn ọlọ́dún 5.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí mo kúrò lọ́sípítù gan, fún 3 weeks ni mo lè wẹ̀, àwọn ọlọ́ máa ń nura fún mi. Àṣẹ̀ṣẹ̀ pàdé, bẹ́ẹ̀ ni.
Ọkọ yín.
Àṣẹ̀ṣẹ̀ pàdé bí ìgbà tọ́lọ́ bá fi wọ́n kọ́lọ̀ wò pé ah, èèyàn kan, ọmọ yìí máa ní ìdẹni tó máa, because èmi nìkan ni.
tó kàn ràn
So Ọlọ́run wò pé ọmọ yìí máa ní ìdẹni tó máa jẹ́ kí n mọ̀. So ẹ ti understand, ọkùnrin mélòó máa wò pé, "Oh, cancer."
Ó sì ti gbọ́ ẹ, yóò sá lọ ni.
Bẹ́ẹ̀ ni, dúró, àmọ́ àwọn ọlọ́mọ máa nura fún mi, lọ́ máa clean fún mi. 3 weeks ni mo lè fi wẹ̀ dáadáa.
Wọ́n dàgbà rẹpẹtẹ ni ẹni lo àwọn yìí, ẹ̀rú bà mí ni.
Ẹ ah.
Aláyé ni Tọ́pẹ́ ah.
Rárá o, normal normal náà, I don't know, ó ti wọ́n mi lára, I'm sorry.
Ah, pẹ̀lú nǹkan tẹ́mi kà lálẹ́ àná, eléyìí kọjá ọ̀rọ̀ jùjú o. Ọkọ everybody ò ní balẹ̀. Wọ́n mi ti ní kí n máa sọ̀rọ̀.
Lágbára Ọlọ́run.
Èmi kí tó dẹ̀ tó sọ ẹni tí màá ti gbéra mi síta, tẹ́ni tí bá ṣe mí kán so pásọ̀ yẹn mú ni màá sọ.
Mo tẹ̀ sí èmi gan abẹ́ ṣe fídíò, máa bẹ́ ṣe máa gbé píṣọ̀ ìpalanga.
Tẹ́ni tí bá ṣe mí kán bá mi so kán bá so pásọ̀ yẹn mú, torí evidence dey.
Mo ti follow ẹ. Eléyìí lórí eléyìí we are together.
Why you dey ask for her phone password? Why tẹ fi béèrè fún phone password wọn?
Ó ti lọ private account yẹn. Ó ti lọ
Èmi ti mọ Tọ́pẹ́ láti I've not Tọ́pẹ́ since 2022.
Ó ti lọ private account ẹ̀. Account is private.
She is my sister. Ìgbà tí wọ́n wà ní problem gan, tí problem yẹn jẹ́ problem òṣòro ayé, Ìbàdàn lájọ, Ìbàdàn yìí, ọ̀dọ̀ mọ́mísì mi lọ wá, ọ̀dọ̀ mọ́mì mi ni wọ́n wá, ọ̀dọ̀ wa lájọ wà. Tẹ́ni tí bá ń ṣe, ó jẹ́ nǹkan tí ò lè mú nǹkan mọ́ra. Brẹ́là láti Tọ́pẹ́, brẹ́là ni. Tí nǹkan bá ṣe nísìn, tí ò bá rẹ́ni fọ̀rọ̀ lọ, orí àmà gbóná, gbogbo ara àmà tutù. Ó máa ń like kó sọ̀rọ̀ síta, ara àmà gbọ̀n bẹ́ẹ̀ni tí ò bá. Always talk. Tọ́pẹ́ máa sọ̀rọ̀, Tọ́pẹ́ máa sọ̀rọ̀. Ó máa make sure pé òun ni gbogbo case yìí nínú mi ṣe ń dùn láwọn ọ̀nà kan.
Ó lè má sọ, ó lè má sọ.
Ìgbà tẹ́mi
Àwọn sọ̀rọ̀ ó kú díẹ̀ kó kú.
Sọ
She tell someone. Tọ́pẹ́ sọ̀rọ̀. She talk.
Ìgbà tẹ́mi Ìgbà tẹ́mi bá sọ̀rọ̀, mo ní owó donation tó dá fún ẹ̀kọ́, ó ní òun fún pa bọ̀bọ́ yìí ní kó fi ń kọ́ church. Actually, gbogbo apáta apọ̀ ta again sórí a máa wọ̀ sórí ó lè wí ní wa bó ṣe wà nìyẹn.
Ó sọ̀rọ̀, she talk o. Kò lè wí ni o. That is the why she was ó ń wá password.
Ó lè win. Password.
She ó ti call àwọn èèyàn lára àwọn tó pè wípé kí ni password fóònù yẹn.
Kó lè delete chat. Chat èmi náà máa kólẹ̀. Chat èmi náà máa bá yín kólẹ̀ bóyá gbogbo apáta sórí ó lè wí ní case.
Ah, ó bèrè password. Why are you asking for the password? Why tí èmi ẹ̀ fi wà níbi fóònù yẹn?
Orí chat mo send sí ẹ náà.
Ìbò yín chat tiẹ̀ náà ẹ̀rì ó tẹ̀ dá.
Ṣẹ́rí chat eléyìí, chat eléyìí, chat tèmi sọ̀rọ̀ nípa ẹ̀. I was talking about
Fa ẹjọ́.
Single mother.
I was talking about chat tí mo sọ̀rọ̀ nípa yìí.
Evidence dey.
Chat yìí 6 p.m. before anything happened. 6 p.m. ní chat yìí ló tẹ̀sí ìkan lára àwọn ọmọ ẹ̀. Ó dẹ̀ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún bọ̀bọ̀ yẹn. Nǹkan báyìí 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 ló ń ṣẹlẹ̀ sí mi báyìí ní 6 p.m. before kan tó wá post ní 7:23 p.m. So eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ pé báyìí chat jẹ́ta ìjẹrin, nǹkan tó wà kíákíá ni.
I keep asking myself.
Kọ́kọ́ ọkọ̀ everybody ò ní balẹ̀. Èmi tí lè máa ṣe fídíò fún tẹ́nì tí bá ṣe mí, wọ́n máa gbé.
What is the meaning of
Ó tẹ̀ sí nǹkan kan tó fẹ́ ṣe ẹ́, kò sí nǹkan eléyìí kò lè escape.
Ogun tuntun tó kọ ogun tuntun tó kọ sórí status ẹ̀ yẹn, kí ni meaning ẹ̀?
Ògo tuntun, ògo tuntun ni last post tó post now.
Mo ṣáà mo
Ọmọ ẹ wá ń sọ wípé ibo lẹ wà, ibo lẹ wà kí n wá bá yín ní 6, ibo lẹ wà kí n wá bá yín, ẹ sọ bí tẹ wà fún mi. Ah, nǹkan tó ṣe yóò dáa, nǹkan tó ṣe yóò dáa. Ẹ wá ń sọ pé cancer, ẹ ń bá sọ pé cancer, ikú máa pa ẹ. Cancer wo ló pa Tọ́pẹ́?
Ikú máa pa mi ò lágbára Ọlọ́run. Cancer kan ló pa Tọ́pẹ́.
Ẹ wá fẹ́ yí cancer ò ṣe é because cancer tó ṣe ó ń lògùn, ó wá sọ́dọ̀ mi.
Cancer kan ló pa. Cancer kan ló pa. Cancer kan ló pa.
Gbà tó wá sọ́dọ̀ mi, ó ní Joy ní April ọdún yìí, mi lè gbàgbé, ilẹ̀ ti ṣú. Wọ́n wá ní kí n send location mi, kí n share live location mi sáwọn. Mo wá share live location mi. Kà tó máa dọ́dọ̀ mi, wọ́n ní, "Joy, ah, wo, ara mi ti ń yá o, ara mi ti ń yá, I'm okay now."
Ta ló delete fídíò pastor?
Ṣùgbọ́n
Ta ló pastor, ta ló delete fídíò pastor lórí péjì Tọ́pẹ́ lánàá?
That means wọ́n ti ń ṣiṣẹ́. Tẹ́ bá dẹ̀ ṣiṣẹ́.
Wọ́n ti ṣí wọ́n ti ṣí fóònù nìyẹn.
Ta ló delete ẹ̀?
Because pàtẹ́mi pé ẹnìkan gbé call and that person said òun àǹtí Tọ́pẹ́. I was like, àwọn àǹtí wọn ò sí ní Nàìjíríà, àǹtí wo ló ń gbé call? Àǹtí wo ló ń gbé call?
Nìyẹn ló pick up mi náà lánàá, ó lóun lẹ̀gbọ́n Tọ́pẹ́.
Àǹtí wọn ò sí Nàìjíríà o. Gbogbo àwọn àǹtí wọn ò sí Nàìjíríà. Mi wọ́n mọ̀ àǹtí tó ń pick call yìí, mi ò mọ̀. And time tí wọ́n pè password.
Torí ẹlòmíì ló sọ ní he collected all the money raised, all the money raised for her.
Àǹtí
She was that is the title of the church.
Jẹ́ lọ wo.
Tọ́pẹ́ don't listen truly. Evidence is showing. Àwọn mi ló tún send the evidence o. Every so ikú pa ẹ́.
Evidence tèmi tiẹ̀ mú dání tán bá tán bá ju evidence eléyìí tán bá ju evidence Tán bá ju evidence eléyìí, tán bá ju evidence eléyìí, online máa dàrú.
Evidence is showing. Torí chat máa bá yín da gbogbo ẹ̀. Kò ní dáa fún.
Wọ́n á tẹ̀ kọ́kọ́ gbé pásítọ̀ náà. Gbogbo pásítọ̀ tó ń ṣe yẹn, èmi ti mummy ti ní kí n má sọ̀rọ̀ because she talk around 6 p.m.
AK AK
that this is what is going on with her.
A ní a ní láti sọ̀rọ̀ lórí WhatsApp ńsìn.
Nǹkan tó ń ṣe nǹkan tó ń ṣe òun leléyìí.
A máa pè ẹ wo ẹ pè ẹjọ́ ẹni mímọ́ kọlù eléyìí o, eléyìí mo fún bọ̀dì.
A ní láti sọ̀rọ̀ láti lórí WhatsApp ńsìn.
Mo fún bọ̀dì.
Nǹkan tó nǹkan tó ń ṣe òun leléyìí o, kàn gbà wọ́n o. This is what they do to this is what they do to this is what they do to her o. Nǹkan tó ṣe fún òun leléyìí, nǹkan tó ṣe fún òun rèé.
Bọ́n ṣe dàgbẹ́ sí lára, bọ́n ṣe tọ̀, bọ́n ṣe ń dàtọ̀ sí lára, bọ́n ṣe ń da ìgbẹ́ sí lára, gbogbo ẹ̀ pátá la gbọ́.
Nǹkan kan báyìí ló ṣe fún òun. And ó kọ́ fúnra ẹ̀ ó dẹ̀ dárúkọ. And she mentioned name. That is the reason why I like the chat.
AK
She mentioned name. Ó dárúkọ àwọn tó ń ṣe gbogbo ẹ̀.
Chakam torí chakam Chakam.
And the guy send it to me. Ó dẹ̀ wọ́n dárúkọ ẹni tó ṣe gbogbo nǹkan yẹn, bọ́n ṣe ṣe everything. Ó sọ ní 6 p.m. before kó tó post ògo tuntun.
Chakam kò lọ fà rárá. Eléyìí.
Kí ló ní ògo tuntun yẹn gangan?
And that's the reason why I said that if anything happen to me, tí nǹkan bá ṣe mí, because ọ̀rọ̀ yẹn máa shock wọn.
What's that Kí ló mean?
Torí message mi kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
Ah, ah.
Kí ló mean by ògo
Tí n bá send kíní ẹ̀ sí yín, ọkọ single mother, tí n bá send kíní ẹ̀ sí yín, I swear to Almighty God, ẹ̀ lè mú mọ́ra.
Message mi ìwọ nìkan ìwọ nìkan ò gbúdọ̀ fi evidence yẹn sọ́wọ́. Ẹ o ẹ gbúdọ̀ fi evidence yẹn, ìwọ nìkan ò gbúdọ̀ dì mú, dá sáwọn tó kù, dá sáwọn
AK
Ohun tí Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà
fún àwọn tó kù kọ́ dì mú bọ́bọ́ yìí.
Ọmọ tó send kan sí mi gan,
tó sọ rèé
Nǹkan kan ò lè ṣe, kò lè ṣe anything fún ẹ.
I need to tell that boy pé kó má sọ location ẹ o, kó má sọ
Àmọ́ kò tí ì tán síbẹ̀.
AK
Ẹ má sì gbàgbé wípé Kẹ́mi Àfọlábí náà wà ní ẹnu tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
location ẹ fáwọn èèyàn o, torí ọ̀rọ̀ ọ̀rọ̀ tọmọ yìí ń sọ nǹkan tó lè fi gbéyàn ní kò jọ o, kó má sọ ibi tó wà o.
Kí ló ṣẹlẹ̀ sí Kẹ́mi Àfọlábí?
AK ṣé mo nǹkan tí mo fẹ́ béèrè nsìn?
Ẹnìkan kò mọ ibi tí wọ́n wà àti wípé ìbéèrè mi leléyìí: ǹjẹ́ àwọn ènìyàn wọ̀nyí, ṣé wọ́n ní ìfẹ́ ara wọn bí àbí wọ́n kàn ń ṣeré orí ìtàgé lásán ni? Kí gbogbo eléyìí ká máa rò nínú ọkàn wa, ká sì fi máa ṣọwọ́ sínú comment ohun táwa bá rí. Bíọ́lá Adébáyọ̀ náà jáde, òun náà sọ títí ẹ̀ nínú ohun tóun kọ síta ni wípé Tèmítọ́pẹ́ Adébáyọ̀, ẹnu mi àgò, Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, mi ò mọ̀ pé ọ́ tètè jáde kúrò láyé, àmọ́ RIP rẹ tí àwọn oníbà máa pè ní rest in peace, tó dayé àtúnwá, ó gbomijé lójú mi lọ́pọ̀lọpọ̀, ó sì ká mi lára pẹ̀lú wípé n kò ní rí ọ mọ́. Oríṣiríṣi àwọn tí máa ń ṣeré orí ìtàgé ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ń fi lẹ́tà títí wọn ránṣẹ́, ẹ̀yìn lẹ́tà tí à ń pè ní condolence letter, wọ́n ti fi ránṣẹ́ sí arábìnrin náà. Ẹ̀ ò bó bá tún ṣe jẹ́, á tún mú wá sí tí ìgbọ́ yín. Eléyìí mo rò pé kó má jẹ́ pé tí mi nìkan ni yóò gbọ́ àbí ojú mi nìkan ṣo ni yóò rí, mi ṣe rò pé kí n mú wá sí orí ìkànnì yìí. Benjamin Olúwaṣẹ́gun Olúwapamílẹ́rìn náà lórúkọ mi. Lẹ́ẹ̀kan sí, ẹ bá subscribe sí ìkànnì yìí, ẹ láǹfààní láti máa wò ní gbogbo ìgbà táwọn ètò à ń kọ́ tó bá ti ń jáde. Ẹ ṣeun púpọ̀ púpọ̀.